3858. Èyí ni ẹ̀rọ tí ó wọ ilé agodo wa ń bí. Ẹ̀rọ yìí ló wọ ilé agodo wa ń bí. Ẹ sì rántí pé tí ẹ bá fẹ́ pè, ẹ má gbàgbé láti fi +1 +1, kẹ́ fi +1 sí. Ẹ má gbàgbé láti fi +1 sí. Àkókò sì wá bá wa ṣọ̀rẹ́ lórí ètò yìí, bó tiẹ̀ jẹ́ wípé ó pẹ́ díẹ̀ ká tó bẹ̀rẹ̀ ètò yìí. Mo sì fẹ́ fún wa ní ìmọ̀ràn kan ní gẹ́rẹ́ tí a wọnú ọdún 2024 yìí. A ní àwọn nǹkan tí ó ń jà ràìnràìn tí àwọn èèyàn ń sọ wípé àkọlé yìí lọ báyìí wípé má ṣe gbà fẹ́nìkan kan ní don't gree for nobody, don't gree for nobody. Ẹ̀yin yẹn wa, ẹ dákun, ẹ má ṣe bá wọn dá àṣà yìí. Àṣà pálapàla gbáà ni, ẹ má ṣe bá wọn dá tí wọ́n ní mọ́ gree fẹ́nìkan kan. Ohun tí ó bani lórúkọ jẹ́ gbá gbá òun náà ni. Ẹ dákun, àwọn tó bá yẹ kí ẹ gree fún, ẹ gree fún. Ẹ jẹ́ á máa bára wa ṣe. Ẹ má ṣe fi ìpáǹle àbí ká má ṣe fi ohun tí ò tóhun ká má fi ba relationship wa jẹ́ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ní má gree pẹ̀lú ẹnìkan kan. Ẹ má ṣe jẹ́ ká bá wọn dá a láṣà. Ẹ má ṣe jẹ́ ká bá wọn dá a láṣà. Yorùbá Dùn ni à ń pè ètò yìí. Ètò yìí wálé ní gbọdọ̀ Sátidé Sátidé ní dédé aago 1 ọ̀sán ní Central, aago 2 ní Eastern àti aago 8 àṣálẹ́ ní ìlú Nàìjíríà. Ẹ lè pè wọlé, ẹ lè pe ẹ̀rọ tí ó wà lórí fọ́nrán yìí, Oyin Classic Surprise, Oyin Classic Surprise. Ẹ pe nọ́mbà yìí lórí WhatsApp nítorí ó dàbí network yín ń ṣe ségesège báyìí. Ẹ pe nọ́mbà tí ó wà lójú fọ́nrán, 646-637-3858. Ẹ pè lórí WhatsApp, gbogbo ala ní WhatsApp láti ìlú Nàìjíríà. Ẹ̀bùn sì wà, ẹ̀bùn data wà tá a fún yín tí ẹ bá ní àǹfààní láti pè wọlé lórí ètò yìí. Ẹ̀bùn data wà tá a fún yín tí ẹ bá ní àǹfààní láti pè wọlé lórí ètò yìí. A ní ológun ológun, kí ló wá ṣe nílé ológun? Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa lọ́kùnrin lóbìnrin, àní pé ẹ dáhùn sí, ẹ bá wa parí gbólóhùn yìí, ẹ parí gbólóhùn yìí. Àbí ṣé kò wá sẹ́ni tí gbogbo wa láti wo sinimá Jagunjagun? Nínú sinimá Jagunjagun láti mú gbólóhùn yìí jáde. Gbogbo wa láti wò ó, pàápàá jùlọ ìbéèrè yìí ti wáyé rí lórí ìkànnì yìí dáradára. Mo mọ̀ àwọn alàgbà Iyọlá Ismail, wọ́n lè jẹ́rìí sí ohun tí a sọ yìí, wọ́n lè jẹ́rìí sí ohun tí a sọ yìí. Ó dà, tí ó fẹ́ jọ wípé kò sí àwọn èèyàn wa tí wọ́n tó gbangba sùn lọ́yẹ́ ní ọ̀sẹ̀ tòní, kò burú. Ṣùgbọ́n tí a ò bá rẹ́ni tó gbà á, ẹ jẹ́ ká tún gbìyànjú. Ó dà, tí a bá rẹ́ni tó lè sọ gbólóhùn yìí lẹ́ẹ̀mẹ́ta láì dátọ́mì, mo ti gbé gbólóhùn yìí wá ní tí mo fẹ́ sọ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ó dà, àní mo gbàbùjá dábàá, mo padà bà lọ́nà, mo rágbàlagbà tó padà bà lábà bàbá. Ó yá, ẹni tí bá lè sọ lẹ́ẹ̀mẹ́ta láì dátọ́mì, ẹ̀bùn wà láti ọwọ́ Times Square Hotel and Suites, ẹ̀bùn sì wà látọwọ́ Kérúbù and Seraphim Bush Parish, ẹ̀bùn sì wà látọwọ́ brọ́dà mi Ọbalọ́lá. Ẹ̀bùn data tí ó ṣe yí pé data tẹ́ lò fún gbogbo oṣù February yìí, a ó ṣe kíni, a ó fi sínú sórí fóònù fún yín. Ó yá, ológun ológun, kí ló wá ṣe nílé ológun? Ó yá, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ ẹ bá lè parí rẹ̀, àbí ẹni bá lè sọ gbólóhùn yìí lẹ́ẹ̀mẹ́ta láì dátọ́mì, ẹni bá lè sọ lẹ́ẹ̀mẹ́ta láì dátọ́mì. Mo gbàbùjá dábàá, mo padà bà lọ́nà, mo rágbàlagbà tó padà bà lábà bàbà. Mo gbàbùjá dábàá, mo padà bà lọ́nà, mo rágbàlagbà tó padà bà lábà bàbà. Àní Oyin Classic, ẹ pè wọlé sórí 646-637-351 lórí WhatsApp. Network yìí ń ṣe ségesège. Ẹ jẹ́ ká gbọ́ látọwọ́ Times Square Hotel, àwọn olùgbọ́ wa, ẹ jẹ́ ká gbọ́.
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Ilé ìtura èyí máa yàtọ̀. Àwọn yàrá tó ṣe wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Oúnjẹ àdìgbò àti pọ́nmọ́lá. Standby electricity 24/7 nínú fún guarantee security ààbò tó péye fún yín.
Ní Times Square Hotels ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ yíyé. Ẹni tọ́ sí mi ojú àgbẹ̀ fún láti máa gbọ́ ojúlówó. Times Square Hotels wọ́n gbé fún.
Ọ̀tọ̀ ni tólú, ọ̀tọ̀ ni tọ́lùtọ̀lù, ọ̀tọ̀ ni tọ́lùwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mórí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùn. Ṣé tàwọn ìyàrá tó ríre gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bí single room, standard room, deluxe room bọ́m̀bẹ̀, diplomatic suite gan ògbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan-an la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò ṣe ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé. Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club bẹ́ẹ̀, ibi àyè ìgbọ́kọ̀sí tó rọrọ̀ náà tún wà. Ọgbọ́n kí la tún wá kiri òjò. Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Òrùn Ìjẹ̀bú, Ògùn State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 24046 24134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí mi ojú àgbẹ̀ fún láti máa gbọ́ ojúlówó. Times Square Hotels wọ́n gbé fún.
Alright, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́, ẹ ti gbọ́, ẹnu oníkànlá tí ń gbọ́ kàn ń. Times Square Hotel and Suites, wọ́n wà ní number 1 Ajébọ̀ Close, Òrìjẹ̀bú, ilé ìgbafẹ́, home away from home lè bó pé kàn sí wọn bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ jẹ̀gbádùn, pàápàá jùlọ àyájọ́ olólùfẹ́ tó ń bọ̀, Valentine ń bọ̀. Ẹ tètè ṣe kí ni, ẹ tètè book kí wọ́n tó wà sold out. Ẹ tètè book ibi tẹ́ ẹ ti jẹ̀gbádùn ẹ̀yin àti olólùfẹ́ yín. Iná kì í lọ, parking lot tẹ́ lè páàkì sí, ààbò tó péye, security ó wà ńbẹ̀ 24/7 sí nínú wọn ńbẹ̀. Times Square Hotel and Suites. Ó dà, àkókò bá wa ṣọ̀rẹ́ lórí ètò yìí lónìí. Gbogbo àwọn Yorùbá student wa wá farasoko lénìí, wọ́n wá lọ lẹ̀, wọ́n sá pamọ́. Ó sì ga orí ẹ̀ sì la sì ṣe gbé ètò yìí pé ká mọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́ bá ti mọ̀ ṣe kíni bí a ti mọ̀ kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí ètò yìí. Mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo àwọn landlord four káàbọ̀ sórí ètò yìí. Tẹ́ bá ń wà fún ìgbà àkọ́kọ́, ètò yìí, Yorùbá Dùn la pè yìí. My brother Jessica Comedy, àárí yín mọ́, ẹ ti farasoko báyìí. Àní AY Visual àmúrẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ ṣé àdúpẹ́ fún gbogbo àwọn èèyàn. Onírúurú àwọn èèyàn ni wọ́n darapọ̀ mọ́ wa lónìí lórí Facebook, lórí Instagram àti lórí YouTube. Ẹ ṣé àdúpẹ́. Ètò yìí yóò wà lórí YouTube láti alẹ́ yìí lọ sí ẹ bá wa subscribe sórí WOTV, WOTV lórí YouTube. Ẹ mọ̀ rí wa kéde ní kedere kedere. Mo dúpẹ́. Mo fẹ́ ní báyìí àkókò tá a mọ̀ ṣe kí àwọn èèyàn wa lọ́jọ́ bí ibẹ̀ láwà yìí, abala ọlọ́jọ́ bí rèé. Mo fẹ́ fi àsìkò yìí kí brother mi Yinka Rhythm, Yinka Àpàṣẹ West Coast, Yinka Rhythm. Mo fẹ́ kí ẹ pé ẹ kú ọjọ́ bí, long life and prosperity, ìgbà ọdún ọdún kan ní, ẹ dàgbà, ẹ dògbó, ẹ fi ọwọ́ pawú. Mr Somebody, Mr Somebody, happy birthday to you, my brother. Mo fẹ́ kí àsìkò yìí kí bàbá mi kan, Alhaji Bobby Oseni Ọmọgbọ́láhàn, Bobby, the baddest promoter, Àpàṣẹ Bobby Oseni, happy birthday to you, long life and prosperity in life. Ẹ kú ọdún, ìgbà ọdún ọdún kan ni. Mo sì fẹ́ fi àsìkò yìí náà kí brother mi kan, Wálé Victory, King Lawale Victory, gbajúgbajà òṣèré ni àwọn náà, olórin jùjú ní ìlú Dallas, Texas yìí náà ni àwọn náà. Wọ́n ń ṣe ọjọ́ bí láìpẹ́ yìí. Wálé Victory, happy birthday to you, long life and prosperity in life. Ìgbà ọdún ọdún kan ni. Tí ẹ bá ní àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ kí, bóyá fún ọjọ́ bí àbí nǹkan wà tí ẹ kàn tí ẹ fẹ́ kí wọn fún ayẹyẹ tí wọ́n ń ṣe, ẹ kàn sí wa lórí ìkànnì yìí, lórí ètò yìí, á bá yín kí wọn lórí ètò yìí, á bá yín kí wọn. Ètò yìí náà, alára ohun tá a ṣe gbé ètò yìí kalẹ̀ rèé láti mọ̀ ṣàpọ́nlé ara wa, ká sì mọ̀ gbé ètò ga, ká mọ̀ gbé orúkọ àti àṣà wa bá a ti mọ̀ ń gbé ga, bá a ti mọ̀ ń gbé ga náà ni. Mo kí sister mi kan láti ìlú Àbújá, àwọn náà ti kúrò wọlé báyìí, Títílayọ̀ 228, àwọn ni àwọn DJ tó jẹ́ Ògbóǹtarìgì DJ ni wọ́n, ìlú Àbújá ni wọ́n kalẹ̀ sí. Tí ẹ bá fẹ́ ohun tí ẹ bá fẹ́ ṣe tàbí ìnáwó, ọjọ́ ìbí tàbí òkú àgbà àbí ohun kan tẹ́ ẹ fẹ́ ṣe, ìṣílé ni tàbí ayẹyẹ ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ kàn sí wọn, ẹ kàn sí wọn, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé handle yìí, Títílayọ̀ 228. DJ ni wọ́n. Wọ́n yóò ṣe kíni, wọ́n yóò ṣiṣẹ́ pẹ̀lú yín, wọ́n yóò ṣiṣẹ́ pẹ̀lú owó tẹ́ ẹ bá ní. Owó ṣíkíní báyìí náà ni, wọn ò wọ́n jù. Wọ́n sì lọ sí ibikíbi tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n wá. Ẹ kàn sí wọn kí ẹ tẹ̀lé wọn lórí ètò. Great Chief Ramoni Ayọ̀bámi in advance. Ó dà, eléyìí, kíkì yìí ó wá láti ọwọ́ Jesse Comedy, brother mi kan láti ìlú Ìbàdàn. Wọ́n ní kí n bá wọn kí Chief Ramoni Ayọ̀bámi pé wọ́n kú ọjọ́ ìbí, ọjọ́ ìbí wọn ń bọ̀ lọ́nà. Wọ́n ní kí n bá wọn kí wọn in advance. Ọjọ́ ìbí, ẹ dàgbà, Chief Ramoni Ayọ̀bámi, ẹ dàgbà, ẹ dògbó, àmọ́ rí yín bá ibi tí ẹ ti mú wó àgbà náà ní wọ́bẹ̀. Mo fẹ́ kí bàbá mi kan tí wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò yìí, Ṣàngó Original, Wálé Adébáyọ̀, mo ṣí fìlà fúrí adé, wọ́n ti darapọ̀ mọ́ wa báyìí. Ara àwọn ọ̀gá wọn tí wọ́n kọ́ wa ní eré náà ni. Ẹ káàbọ̀ sórí ètò yìí, mò ń rí wọn lórí ètò yìí fún ìgbà àkọ́kọ́. Ẹ káàbọ̀. Yorùbá Dùn la pètò yìí. Ètò yìí wà ní a gbé ètò yìí kalẹ̀ fún bí a ṣe mọ́ gbé àṣà àti ìṣe wa ga ní ilẹ̀ adúláwọ̀ ń bí. Yorùbá Dùn la pètò yìí. Ètò yìí la gbé kalẹ̀ fún ìgbélékè ijó, àṣà, gbogbo àṣà wa, nítorí àwa rí i wípé inú àṣà wa ti ń jó àjórẹ̀yìn ní pàápàá jùlọ nílùú Amẹ́ríkà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí a bí sí ìlú Amẹ́ríkà, wọn ò lè gbọ́ èdè wa mọ́, wọn ò lè sọ, wọn ò lè kọ, wọn ò sì lè kà. Ọ̀pọ̀lọpọ̀ wọn láàmú lọ sí ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé Yorùbá Bible wọn ò lè kà á, bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀ ní Yorùbá wọn ò lè kọ́. Ìdí rèé tá a ṣe gbé ètò kan kalẹ̀, ètò kan gbòógì fún oṣù 2, fún ọ̀sẹ̀ 12, ọ̀sẹ̀ 12. A pè ní Yorùbá Language Class, Yorùbá Language School, níbi tá a ti máa kọ́ wọn ní èdè Yorùbá fún ọ̀sẹ̀ 12 gbáko ní gbogbo ọjọ́ Sunday Sunday ní aago 5 títí di aago 6 ní ọjọ́ Sunday Sunday. Orí Zoom ni a ti máa ń kọ́ wọn. Èmi náà ni olùkọ́ tí mò ń kọ́ àwọn ọmọ yìí. Àwọn tí a ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún tí wọ́n ti lọ, gbogbo àwọn òbí wọn ni wọ́n ń kan sára, tí wọ́n ń dùn, tí wọ́n ń kan sára, tí wọ́n ń fi àdúrà ránṣẹ́ sí wa pé a kú iṣẹ́. Nítorí gbogbo àwọn ọmọ yìí wọ́n lè sọ, wọ́n lè kọ, wọ́n lè kà, wọ́n sì tún lè kọrin Yorùbá. Àwọn ọmọ yìí lógunlọ́gọ̀ wọn sì ni ò tí ì dé lu Nàìjíríà rí. Ẹ rí i pé legacy tó dáa làwa náà ń ṣe kíni làwa ti gbé kalẹ̀ yìí. Legacy wo lẹ́yìn fẹ́ gbé kalẹ̀ fún àwọn ọmọ wa, pàápàá jùlọ àwọn ọmọ wa tí àbí sí ìlú in the abroad, bí àṣà àwọn ọ̀rẹ́ mi kan wọ́n ní in the abroad. Ẹ jọ̀wọ́, ẹ kàn sí mi, ẹ kàn sí mi, 646-637-3858. Ní gbogbo ibi tán bá wà, Nàìjíríà ní Maryland, níbi tán bá wà, wọ́n yóò darapọ̀ mọ́ wa lórí Zoom ní ọjọ́ Sunday Sunday, aago 5 sí 6 ìrọ̀lẹ́. Wákàtí kan náà ni fún ọ̀sẹ̀ 12. Ẹ ó rí wípé wọn yóò ní àǹfààní láti lè ẹ ṣé àdúpẹ́. Bàbá mi Ṣàngó Original, wọ́n ní odò àgbèwá, ẹ ṣé àdúpẹ́. Tí ẹ bá ń gbọ́, tí ẹ bá ní ayé ìjọ́un, tí ẹ bá ń gbọ́ Ṣàngó, Ṣàngó Olúkòso ní sinimá Ṣàngó, àwọn ní Ṣàngó, àwọn náà ti darapọ̀ mọ́ lórí ètò yìí. Wálé Adébáyọ̀ ni wọ́n ń jẹ́ láti ìlú Maryland. Àwọn náà ń wò wá báyìí ní kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ẹ̀yin èèyàn wa, àwọn Yorùbá student wa, ó sì ojú sì wá gbà mí tì lónìí, nítorí ohun tí a nà sórí afẹ́fẹ́ ní abala ní tó gbangba sùn lọ́yẹ́ kò sí kankan. Àní ẹ̀bùn wà, ẹ̀bùn owó wà, ẹ̀bùn dátà wà, ẹ̀bùn sì tún wà látọwọ́ Times Square Hotel láti lọ sùn oorun ọjọ́ 2 ní Times Square Hotel. Àní mo ní kẹ́ ẹ parí gbólóhùn yìí, ó lógún, ó lóògùn, ó kí ló wá ṣe nílé ológun? A ò rí nìkan kan nínú àwọn ọmọ wa tí wọ́n lè dáhùn ẹ̀. Mo tún ní kí wọ́n sọ wípé ajá àjà láńjà lókè àjà, gbogbo ọjà ló lọ sókè àjà lálàjà. A ò mà rẹ́ nìkan kan. Gbogbo àwọn Yorùbá student wọ́n fara sóko, wọ́n èyí tó fẹ́, èyí tó na pápá bora ló pọ̀ jù. Ẹ̀bùn sì wá wà. Jẹ́ kí n wò ó bóyá mo lè gbé bàbá mi Wálé Ṣàngó wọlé lórí ètò yìí, bóyá wọ́n lè darapọ̀ mọ́ wa, bóyá àwọn gan-an ni wọ́n yóò jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa jẹ̀bùn wa lórí ètò yìí lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, arábìnrin mi kan wà tí ń wo wá báyìí, DJ ni wọ́n. Ẹ jọ̀ọ́, ní ìlú Nàìjíríà tí ẹ bá ní ṣíṣe, títí jẹ́ kí n wo handle yìí, ẹ tẹ̀lé handle yìí, Títílayọ̀ 228, ẹ bá mi darapọ̀, ẹ bá mi pè wọ́n fúnṣẹ́. DJ, ògbóǹtarìgì DJ ni, arábìnrin sì ni, yóò ṣe kí ni, yóò mú ètò yín lárinrin. Àwa ti rí iṣẹ́ wọn rí àti rí ibi tí wọ́n ti ṣe DJ rí, tí ó sì jẹ́ pé ọ̀kan gbòógì ni wọ́n.
Ó yá, jẹ́ kí n wò ó bóyá tí ẹ bá ní àǹfààní. Ìṣẹ́jú 5 péré náà ló kù fún mi lórí ètò yìí. Ẹ má gbàgbé, ètò yìí ń wáyé ní gbogbo ọjọ́ Sátidé Sátidé ní gbogbo ní dédé aago 1 ọ̀sán ní Central, aago 2 ní Eastern àti aago 8 àṣálẹ́ ní ìlú Nàìjíríà. Aago 8 náà ní ó jẹ́ aago 8 àṣálẹ́ ní ìlú Nàìjíríà, aago 7 ní ìlú London. Yorùbá Dùn la pètò yìí. Ètò yìí la gbé kalẹ̀ fún ètò bá ṣe mọ́ gbé àṣà wa ga ní in the diaspora, in the diaspora. Ó dáa, brother mi ní kí n bá wọn polówó iṣẹ́ àwọn náà. Ó dáa, ẹ bá mi tẹ̀lé brother yìí, JC Nation Comedy. Bí ó jẹ́ pé ogun tẹ́ ẹ bá fẹ́ ṣe, bóyá ẹ fẹ́ ṣe eré ráńpẹ́ amúnirẹ́rìn fún ọlọ́jọ́ ìbí àbí fún ayẹyẹ ìṣílé àbò nǹkan tẹ́ ẹ bá ń ṣe, ẹ bá mi tẹ̀lé brother mi JC Nation Comedy. Wọ́n jẹ́ ọ̀kan tí Ọlọ́run fi ṣe comedy rán, àti ríṣẹ́ wọn àti gbúròó iṣẹ́ wọn rí, wọ́n sì ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn níṣẹ́, ẹ bá mi fún wọn níṣẹ́.
Olówó.
Ẹ bá mi fún wọn níṣẹ́. JC Comedy Nation, JC Comedy Nation, ẹ bá mi fún wọn níṣẹ́, wọ́n ń ṣe dáadáa. Mo kan sára sí wọn, wọ́n ti ṣe fúnra wa yìí, pàápàá jùlọ ńgbà tí èmi ń ṣọjọ́ ìbí. Ẹ ní comedy skit kan tí wọ́n ṣe fún mi, ó ṣe kí ni, ó lékenkà, ó go viral. Lọ́dà, ṣe àdúpẹ́. JC Nation, JC Nation Comedy ní orúkọ wọn lórí Instagram. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí Double OTV lórí YouTube. Ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ rí ń bẹ̀. Ẹ bá mi subscribe Double OTV, Double OTV lórí YouTube, ẹ rí ń bẹ̀. Ẹ bá mi subscribe síbẹ̀ láti lè máa wo gbogbo ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ní àárọ̀ yìí, a sọ̀rọ̀ nípa ìlera wa, nípa ìlera wa, ohun tí ń mú ọkàn tí ń mú ṣàárẹ̀ àti bá a ṣe lè tọ́jú ọkàn wa tí a ò ní ṣàárẹ̀, tá a sì ní ṣubú kú lójijì. A sọ̀rọ̀ nípa rẹ̀ lówùúrọ̀ yìí. Ẹ tún pàdé arábìnrin mi Jenny O, a tún gbé wọn wá. Nọ́ọ̀sì ni wọ́n ní ilẹ̀ Amẹ́ríkà yìí, a tún gbé wọn wá. Wọn yóò sì fi, a tún fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn, pẹ̀lú bí a ṣe lè tọ́jú ara wa. Ìlera lògùn ọrọ̀, health is wealth, gẹ́gẹ́ bí àwọn ilé ìbò ṣe ń sọ. Ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká kàn sí dókítà wa, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò lóòrèkóòrè lóòrèkóòrè, ká máa wò ó, tàbí tí ó bá dàbí ẹni pé ó ń rẹ̀ wá, a lè mí kanlẹ̀ dáadáa, àbí orí ń fọ́ wa ní gbogbo ìgbà, àpẹẹrẹ rèé pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa. Ká tètè ké sí àwọn dókítà, ká tètè lọ ṣe àyẹ̀wò lọ́dọ̀ dókítà kí wọ́n lè bá wa wo ohun tó ń ṣẹlẹ̀. Reliat, sister mi láti ìlú Nàìjíríà, Reliat, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àkókò bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, àmọ́ fèyí ṣe lọ pẹ̀lú àṣẹ Elédùmarè, á tún mọ́ pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé a ò rẹ́nìkan kan tí ó gba ohun tí a fi sórí afẹ́fẹ́ lónìí, abala ẹni tó gbangba sùn lọ́yẹ́, gbogbo àwọn Yorùbá student wa, wọ́n já pa. Jẹ́ kí n sọ bí àṣà ọ̀rẹ́ mi kan, wọ́n já pa, gbogbo wọn já pa. Ààrẹ nìkan kan wọn tí yóò dáhùn, bó sì jẹ́ pé ẹ̀bùn sì wà ńlẹ̀, ẹ̀bùn wà ńlẹ̀ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Simbi Art Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mò ń rí orúkọ yìí fún ìgbà àkọ́kọ́. Tí ẹ bá ń wò wá lórí ètò fún ìgbà àkọ́kọ́, ètò yìí à ń pè ní Yorùbá Dùn. Ètò yìí la gbé kalẹ̀ fún ìgbélékè àṣà, èdè àti ìṣe wa ní ilẹ̀ adúláwọ̀ ń bí, nílùú diaspora ń bí. Àwa ò sì ní lajú wálẹ̀ kí tàlùbọ́ kókó wọ̀. A rí pé inú àṣà wa ó ti ń jọ àjórẹ̀yìn láwùjọ, a ò sì fẹ́ kí ó rí báyìí. La ṣe ṣe kíni, la ṣe gbé ètò yìí kalẹ̀. Ẹ pàdé mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè ní dédé aago 1 ní Central, aago 2 ní Eastern, aago 7 ní London àti aago 8 àṣálẹ́ ní ìlú Nàìjíríà. Ẹ ṣé àdúpẹ́. Gẹ́gẹ́ bó mo ṣe sọ, à ń wá olùgbọ̀wọ́ sí i lórí ètò yìí. À ń wá olùgbọ̀wọ́ sí i. Tí ẹ bá ní ohun kan tí ẹ̀ ń tà tàbí tí ẹ bá mọ ẹni bá nílé iṣẹ́, òun nílé iṣẹ́ ńláńlá, ẹ darapọ̀ mọ́ wa, tàbí ẹ tí ẹ fẹ́ polongo àbí ẹ fẹ́ polówó ohun tí ẹ̀ ń ṣe ni, ẹ ṣáà fi DM, ẹ fi ránṣẹ́, ẹ fi DM ránṣẹ́ sí wa. A ó ṣe kíni, a polówó yín, ojú òní tì yín, àwọn èèyàn wọn ò mọ ohun tí ẹ̀ ń tà. A mọ̀ lọ re, a mọ̀ bọ̀ re pẹ̀lú àṣẹ Elédùà. Èmi lẹ́mọ̀ bá, àwọn ẹ̀yin lá mọ̀ rí, èmi lẹ́mọ̀ rí, àwa lá mọ̀ dé bá ní gbogbo ọjọ́ Sátidé Sátidé. Ẹ pàdé wa pẹ̀lú ayọ̀, ìdùnnú, ìbùkún. Mo fẹ́ mọ sọ kíní kan kí n tó lọ. A mọ̀ wípé ní báyìí oríṣiríṣi là ń rí kà láti ìlú Nàìjíríà. Oúnjẹ wọn, èyí wọn, dọ́là wọn. Àwọn Nàìjíríà, ìgbà tó tiẹ̀ jẹ́ pé náírà là ń ná Nàìjíríà, èéṣe tó jẹ́ pé ní gbogbo ìgbà la mọ̀ pé náírà, dọ́là wọn, dọ́là wọn, dọ́là wọn. Ṣèbí náírà làwa ń ná lé Nàìjíríà, ṣùgbọ́n Olúwa yóò bá wa jẹ́ kí ohun kó dẹ̀rọ̀, ara ò ní ní wá, ara ò ní lè mọ́ wa. Wọ́n ní oúnjẹ wọn gógó, gbogbo oúnjẹ tó wọ́n gógó ń bọ̀ wá dẹ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù.
Ohun tí wọ́n sì máa ń sọ pé má ṣe gbàfẹ́ nìkan kan, ẹ má ṣe bá wọn dá a láṣà, no gree for anybody, ẹ má ṣe bá wa dá a láṣà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bá àwọn ẹnìkan kan dá àṣà yìí. Àṣà yìí ò dáa, ó burú jáì. Sọjí Peter, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ sì pẹ́, ẹ pẹ́ wọlé dà, kò burú. Yorùbá Dùn lápètò yìí, à ń ṣètò yìí ní gbogbo ọjọ́ Sátidé Sátidé ní dédé aago 1 Central Time, aago 2 Eastern, aago 7 ní London àti aago 8 àṣálẹ́ nílùú Nàìjíríà. Ètò yìí la gbé kalẹ̀ níbi tá a ti ń kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá. Èdè Yorùbá ọlọ́sẹ̀ 12 gbáko láti ṣètò rẹ̀ fún àwọn ọmọ wa ní gbogbo ọjọ́ Sunday Sunday látago 5 títí tí aago 6. Orí Zoom láti ti ń kọ́ wọn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pe nọ́mbà tí ó wà lójú ìwòran yìí, 646-637-3858, 646-637-3858 fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, àbí kẹ́ẹ̀kan ṣe kí ni, ẹ gbá wa ní DM, a ó dá yín lóhùn fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa register àwọn ọmọ yín. A fẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n lè gbọ́ èdè wa, kí wọ́n lè sọ, kí wọ́n lè kà, pàápàá jùlọ èdè Yorùbá yìí ó ṣe kókó. Ẹ ṣé, àdúpẹ́, àmọ́ lórí àmọ́ bọ̀ eré ayọ̀ ìbùkún ìdùnnú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùgbọ̀wọ́ wa, CSM Push Parry, ẹ ṣé, àdúpẹ́. Wádé Global African Market fún gbogbo ohun tí ẹnu ń jẹ, African Market, African Store, wọn yóò deliver fún yín. Ẹ pè wọ́n tàbí kí ẹ send DM, wọn ò jẹ́ ká ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ wọn. Times Square Hotel and Suites, ẹ ṣé, ẹ sì kú àfojúlọ́nà sinimá kan tó ń bọ̀ lọ́nà, Chameleon, aṣọ aláṣọ ọ̀gá, ọ̀gá náà ń bọ̀, ọ̀gá náà ń bọ̀. Ferrari Lovers, Ferrari Lovers, ẹ káàbọ̀ sórí ètò yìí. If you are watching us for the first time, this segment is called Yoruba Dùn, is a Yoruba-oriented segment that we put together on how to elevate and to promote our Yoruba language and cultural heritage in America. And also, we have a 12 weeks program for our children where they can learn Yoruba. At the end of 12 weeks, they should be able to speak, to write, and to read Yoruba comfortably. And it's just $200 for 12 weeks. And they can learn on Zoom. They don't have to come to the Yoruba Cultural Center. By 12 weeks, they should be able to speak, to write, and to read. Just $200 for 12 weeks every Sunday between 5 p.m. and 6 p.m. For more information, call 646-637-3858 or send a DM for more details. Thank you so much. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀ rẹ̀ àmọ̀ bọ̀ rẹ̀, ire, ayọ̀, ìbùkún, láyọ̀, ó dàbọ̀. End of 12 weeks. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí Double TV lórí YouTube, Double TV, Double TV on YouTube for more of our programs. This segment is going to be there too. Thank you so much.
Àwa yóò gbé ẹ̀yà Yorùbá ga o. Àwa yóò gbé ẹwà Yorùbá yọ o. Àwa yóò gba àṣà Yorùbá níyì. Ọ̀làjú ò pé rárá o. Ọ̀làjú ò pé ká tàṣà wa nù o. Àwa yóò gba àṣà Yorùbá ga o.
Àwa yóò gba àṣà Yorùbá ga o. Àwa yóò gbé ẹ̀yà Yorùbá ga o. Àwa yóò gbé ẹwà Yorùbá yọ o. Àwa yóò gba àṣà Yorùbá níyì. Ọ̀làjú ò pé rárá o. Ọ̀làjú ò pé ká tàṣà wa nù. Àwa yóò gba àṣà Yorùbá ga o.
Ohun a ní là ń gbé.
Kájíjọ gbé, kájíjọ gbé. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Àṣà Yorùbá ti gbogbo wa ní. Ìgbélárugẹ rẹ̀ ló jẹ wá lógún.
Ó dàbọ̀.
Nílé lóko àti níbi gbogbo. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Náání náání náání, ohun a ní là kúkú náání. Ọmọ aṣẹ́gita náání èpo igi. Mọ̀rẹ́ni kí agbáṣàga ló ní. A ní kíní ìkíní wa ní. Àṣà wa ní. Èdè wa ní. Ìṣe wa ní. Ẹwà wa ní. Ògo wa ní. Ìmúra wa ní. Ìwà wa ní. Ẹ̀yà wa ní. Tiwantiwa náà ní. Ẹnìkan kì í já wá dé. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń pè ní jọ̀mọ́. Ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ọwọ̀.
Kájíjọ gbé, kájíjọ gbé. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Àṣà Yorùbá ti gbogbo wa ní. Ìgbélárugẹ rẹ̀ ló jẹ wá lógún. Nílé lóko àti níbi gbogbo. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Yorùbá dùn, ẹ jẹ́ ká gbé lárugẹ o.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Àṣà wa dùn àfi bí oyin.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Èdè Yorùbá kó má bà mẹ́rí.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Ìgbélárugẹ rẹ̀ ó dọwọ́ mi o.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Ìgbélárugẹ rẹ̀ ó dọwọ́ yín.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Tọ́ba ti joyè tó lórí ta pàṣẹ o.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbààgbà.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Ojúṣe gbogbo wa pátá ló jẹ́.
Kágbégẹ́gẹ́ kágbé lárugẹ.
Hey,
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Ó yá, ẹ bá mi gbé.
Àṣà wa ni.
Àní ẹ bá mi gbé.
Àṣà wa ni.
Bàmí àjò bí ewé.
Àṣà wa ni.
Ayọ̀ ìyá oríkì o.
Àṣà wa ni.
Òkìkí ọlá oríkì o.
Àṣà wa ni.
Erelú fún mi rótìbá.
Àṣà wa ni.
Yá ṣàṣọlá adé.
Àṣà wa ni.
Ọmọbadé wálé láòyè o.
Àṣà wa ni.
Olú àlàáfíà ni.
Àṣà wa ni.
Arẹwà ọmọbadé Yẹmí.
Àṣà wa ni.
Adéjọkẹ́ ẹwà èdè o.
Àṣà wa ni.
Ẹni ọlá ṣódíyà dáyé bá.
Àṣà wa ni.
Omidan Ọláyínká o.
Àṣà wa ni.
Àyìndé bẹ́rí ọlá ńkọ́.
Àṣà wa ni.
Rẹ̀mí Chanta ọmọ Yálírà.
Àṣà wa ni.
Àríkẹ́ Super Chanta o.
Àṣà wa ni.
Màámi Àyàn gbajúmọ̀ o.
Àṣà wa ni.
Ọlá Ògúnkọ̀yà o.
Àṣà wa ni.
Àríkẹ́ Akínyànjú.
Àṣà wa ni.
Ẹ bá mi gbé.
Àṣà wa ni. Kájíjọ gbé, kájíjọ gbé. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Àṣà Yorùbá ti gbogbo wa ni. Ìgbélárugẹ rẹ̀ ló jẹ wá lógún. Nílé lóko àti níbi gbogbo. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Ó dà, ẹ ṣé àdúpẹ́ ẹ̀yin wa, ẹ já tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé, ó dàbọ̀.